Did you hear? Did you hear that? This the man he's talking about Prophet Hezekiah Oluboye Oladeji. He said the man wọn náà bá married woman sùn. Mẹ́bàá àwọn ló sọ ọ́, me I no dey there o, ẹ bá mi share.
He's married. But he's married. He doesn't go to his house. He doesn't. He will be in that area. His wife will be. His house is like two blocks or three blocks away from that church. He doesn't go home. But you will see him jumping from one area. Me have me.
I want you guys to hold something. He's married. He doesn't go to his house. Olualo is married. He doesn't go home. Ṣé una dey ṣe ma ṣe ń dey ṣá?
Immediately he came out of that hotel. Ó lè ní ẹ gbàdúrà fún mi. Wọ́n ní Jésù.
Ṣe gbọ́ ọ̀kan tó sọ? This man did what he wanted to do with me. Immediately he came out of that hotel. Prophet Hezekiah, you see, I know so many of you begin to wonder, hey, Maureen, she's after a pastor, she's at no. You're going to listen to some of these messages. You will know where I got some of my information. I am not their member. I'm not part of their members. But their member decided to share this. His redeem is there. And all there are some things I have about MFM from 2020. I'm going to share it, but not today. It will be it's a series that I'm going to that I start today. I don't know the next church that it will be their turn. But tonight, I will start with CAC. And when I finish with this, their general evangelist, I will do another one. I want you to free your heart, free your mind. It's not about me at all. You will know it's not me, it's their members. What their members said about their pastors, what their members share about their general overseers. You are going to listen to it. Most of it is not new one. The information I'm about to share is way back 2020. This particular one is 2020. I will give you the time, the date, and when. So you're going to listen to them. It's not me. I am not part of their member. I wasn't there. But this is what they said about them. For you, for all of you that is listening, it's allegedly, oh, I am not part of their member, but this is what one of their member is what one of their member shared with me. So I want you to listen. And after this one, I will share a sister's encounter with Prophet Hezekiah Oluboye Oladeji. I have a lot, but this thing has been on for a while. If you know, so many things has been happening when it comes to this man. But at times I look at it. When I talk, they say, no. Now listen to what their pastor said, what their member said about their pastor. You, me wey no get work, and you wey get work, wey come watch me, wetin be your so lọpọlọ sha. You see, some of you come here to come and comment rubbish. You can imagine somebody wey dey tell me say I no get work now. Nínú èmi àti ìwọ, who no get work? If I no get work, why don't you leave me? Abi I resemble your family? I can see that you are stupid. If I no get work, you nko, wetin you get? Ìwọ gangan lórí òpè. So thank you, everybody. Thank you for joining. The voice you are going to listen to, you will hear, and I know a lot. You see, as I no get work, me, I like this my lifestyle. As I no get work, mo like bí mo ṣe níṣẹ́ work I no get now. So no be if you don't know that this is work, ọpọlọ wọn ti ta sí yín lọ́pọlọ. Ẹ máa kékú ni gbogbo ẹ̀yin tẹ ẹ̀yin ọmọ wọn tẹ wá bí tẹ ẹ sunkún yẹn, ẹ máa sunkún lọ o. Somebody that doesn't have work, irú èèyàn bẹ́ẹ̀ kò yẹ kéèyàn máa bá sọ̀rọ̀, kò yẹ kó tiẹ̀ wá wo life ẹ̀, kò yẹ kó wá listen sí.
Nínú èmi àti wọ́n sì ta ni orí ò pé? Èmi ò níṣẹ́ o. But why, what are you doing here? I no get work o, but wetin you come do here? I'm asking you, wetin you come do here? Nínú èmi àti ẹ̀ ń síta lórí òpó, orí ẹ̀ òpó, orí ẹ̀ ti dàrú. 10 of you cannot stop me from doing what I want to do. Gbogbo wọn tó gbogbo all the time is here to begin to show it, to play it. Ẹhẹ́n. Mi tẹ̀ tí ìbẹ̀rẹ̀, mo sì bẹ̀rẹ̀ pẹ̀lú, yebi I no get work. I never get work. Iṣẹ́ mo, this is my work now. So listen, ẹ pé bàbá yín kó súnmọ́ bí òkú wá gbọ́, ẹ wá gbọ́ làbáárì. You know say me I no get work. Máa kékú ni.
Mo gbé one month on that is orí òkè orí o. And I stay in Abuja. He comes to Abuja to do crusade when he wanted to start his church here. In fact, to the extent that people were beginning to look at me on that mountain that I was going to be his second wife.
Una dey hear? Una dey hear am? Una dey hear am? Tẹ́ bá gbọ́ dáadáa kí gbọ́ o. You want to distract me? Let me put you where you belong. Ṣe rí ẹ̀yin òpònú yìí, mi tẹ̀ ní dààmú yìí ní onílòhùn náà.
Mo gbé one month on that is orí òkè orí o. And I stay in Abuja. He comes to Abuja to do crusade when he wanted to start his church here. In fact, to the extent that people were beginning to look at me on that mountain that I was going to be his second wife.
Really? So you guys were sleeping together?
Me? No. The way he
You see this message, this woman called in around 11:20. 11:20. Behave yourself, this app. 11:20, 30 November 2020. Ó ẹ má dá lóhùn síta Tòkunbọ̀ o. Ìyẹn ò mẹ́wàá ẹ̀ ò lè stop me from playing what I want to play. Wọ́n tẹ̀ ti gé mi létí lọ, mi ò gbọ́ kankan mọ́, wọ́n ti gé mi létí lọ tipẹ́tipẹ́. So if you like, call me anything. Job I no get, husband I no get. So talk another thing. Ẹ tún sọ mí, ẹ̀yin òpònú.
Mo gbé one month on that is orí òkè orí o. And I stay in Abuja. He comes to Abuja to do crusade when he wanted to start his church here. In fact, to the extent that people were beginning to look at me on that mountain that I was going to be his second wife.
Really? So you guys were sleeping together?
Me? No. The way he behaves to me, you understand? You know, there's a way you start treating a woman that people around will start concluding, okay, and he's interested in this woman. And the man sleeps even with married women there.
Did you hear? Did you hear that? This the man he's talking about, Prophet Hezekiah Oluboye Olade. He said the man wọn náà bá married woman sùn. Mẹ́bàá àwọn ló sọ ọ́, me I no dey there o, ẹ bá mi share.
You defend what you are saying. How true is what you are talking about?
Well, let's keep it.
So Eh?
People will come out.
Truth will come out.
This woman, when I asked her, she said truth will come out. This was 2020. How many of you online know, have heard the story of their papa now? When I asked her, she said, "Oh, thank you, my sister, for the star. God bless you. Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò." The woman said truth will come out. 2020 till now, kí náà ń pè é? Make una dey hear o. This woman allegedly said the man dey sleep with married woman o. Make una hear o. No be Maureen talk am o.
Just keep it. Keep it. A lot of things is wrong with that man. A lot of things is wrong with him. It's not only money.
The day I
My sister Yemi, lovely, lovely, lovely sister, how are you? Ẹ kalẹ́.
Went down south and saw on their billboard that is the evangelist general, I shouted and I was crying. I said, "What?"
Abeg, your room, please, má lọ yàrá. Mo bẹ̀ ẹ́. Yeah, go to your room, please.
Okay.
And this man doesn't forgive. Oh. He's very, very vindictive.
Why is all of them have the same character?
Very, very vindictive.
All these fake, fake men.
He's very, very vindictive. Once you step to his matter like this, he will make sure the end it. He's very, very vindictive. He doesn't forgive. He's very, very
This is serious.
So, I
But he's married now.
He's married. He's married. He even stayed a while before his wife was able to give him children. He always say it now. He's married. But he's married. He doesn't go to his house. He doesn't. He will be in that area. His wife will be. His house is like two blocks or three blocks away from that church. He doesn't go home. But you will see him jumping from one area. Me and me.
I want you guys to hold something. He's married. He doesn't go to his house. Olualo is married. He doesn't go home. Ṣé una dey ṣe ń dè ṣá? Ẹ̀yin èèyàn. Sister Mercy, how are you? Good evening, ma. Sister Adenike, good evening. Ẹ jọ̀ọ́, ṣé ń dè? He's married. He doesn't go home. We are going. Ẹ máa dé o.
He did something to me that was what even made me to cut off from him. Because I cannot respect
What did he do to you?
His sexual advances. I saw somebody even said it on one of the comments that he was saying ìwọ dàbí butter, ṣé òun lè darapọ̀ mọ́ ẹ. That is who he is.
The person that said that one is in abroad though. He's not in Nigeria, he's in
Yes, that is who he is. Even in Nigeria, that is who he is.
Wọ́n ní pásítọ̀ sọ pé ìwọ dàbí bọ́tà, ṣóun lè darapọ̀ mọ́ ẹ. A whole CAC big
So is it two women too?
I'm telling you my own now. That's why mo ti darapọ̀ mọ́ ẹ. He even went as a lying on me sef.
How?
It's not that ẹ wọ.
Ẹ má pa ajá lọ́bọ̀ fún wa. If you want to talk to us, talk to us straight. And if you don't want to talk, no problem. But it will be better we know what you are saying so that we not be in the dark.
I don't something, it's something I don't like talking about. So let's just leave it.
But when you kept quiet is all these days, instead of women to learn from it, you did not talk. Ọmọ iye obìnrin tó ti já sínú kòtò yẹn ní kálẹ̀ ti sọ̀rọ̀ síta ní àwọn èèyàn á ti mọ irú èèyàn tó jẹ́ ẹ mọ̀ ni.
Ah, even married men women já sí kòtò yẹn dáadáa. Plenty married women.
They say plenty married woman já sí kò. Mentor and mentee are married, but they don't go home. Wọ́n ní plenty women, married women ní o. Àwọn ìyàwó pásítọ̀ tó já sí àwọn kòtò wọ̀nyí lágbára o. Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ fi hàn yín ní CAC. Bí àwọn bàbá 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 wọn ṣe ń bó ṣe ń lá àwọn ìyàwó àwọn pásítọ̀ abẹ́ wọn, ẹ máa gbọ́ àsìkò, ẹ máa gbọ́. Very, very true, my sister. They said àwọn married woman ń já sí àwọn kòtò yẹn. Ẹ gbọ́ tó máa wá analyse ẹ̀.
Ó ga o.
Okay. But it's God that knows who is really serving him.
Ọ̀rọ̀ àwọn minister of God ní Nàìjíríà tí wàá tójú sú mi báyìí.
This was way back 2020.
Oh, Oh God, we don't even know who is who anymore.
This man own is worse because the rate people are calling for his sake is alarming.
Ah, Hezekiah. Hezekiah is terrible. Hezekiah is terrible. And níjọ́ tí mo lọ tí mo ní pé sí èdè sọ di I don't go to the south like that. I just went last year and I went to Ike because my mom is from Ike. And I saw signboard everywhere. Hezekiah go and say for you, evangelist general. Mo ní Jésù. Abájọ tí CAC ò lè dìde because they
Wọ́n ní abájọ tí CAC ò lè ṣe kí ni. Ṣé una dey hear? Na only me dey hear am?
Ṣé una dey hear am? Abájọ tí CAC ò lè ṣe kí ni?
Put sinners. Nítorí ẹ̀yin ẹ̀ṣẹ̀ ṣe kún CAC.
Wọ́n ní ẹ̀ṣẹ̀ kún CAC.
Because all the people leading them are into one sin or the other. Hidden sin. They will come back, come out. Ah, hey, Jesus. This man did whatever he wanted to do with me, and immediately he came out of that hotel. Ó lè ní ẹ gbàdúrà fún mi. Mo ní Jésù.
Ṣe gbọ́ ọ̀kan tó sọ? This man did what he wanted to do with me. Immediately he came out of that hotel. Prophet Hezekiah, ẹni tí ò bá gbọ́ dáadáa yín tuntun play, màá wá sọ nǹkan míì tí mo fẹ́ sọ nípa Hezekiah. Ẹ káalẹ́ gbogbo ẹni tó bá ń gbọ́ mi nílé lóko, gbogbo ẹ̀yin CAC, ẹ káalẹ́. Ọlọ́run wà o.
I wish you knew what this man just did now, now, now. Ó dẹ̀ gbé ọwọ́ yẹn, the same ọwọ́ lé ẹ.
Hey.
Àwọn méjèèjì ṣẹ̀ kúrò ní hòtẹ́ẹ̀lì. Ṣé ẹ gbọ́ nǹkan tí àǹtí yẹn sọ? Can you hear, at least ṣé ẹ gbọ́ nǹkan tí obìnrin yẹn sọ ṣá? Ṣe rí message tí mo play yìí láti November 2020? Láti November 2020. You know why I am starting with Hezekiah? Hmm? Woman yẹn sọ nǹkan kan lọ́jọ́ náà, ó ní àṣírí máa tó tú. Ẹ̀yin tẹ́ bá wà lórí cyberspace yìí, ẹ mọ àṣírí tó ti tú nípa man of God yìí, a whole general evangelist. Ẹni no, ẹ gbọ́, màá tútù play. Bọ̀dá yẹn lòun gbọ́. Àwọn wo ni ò gbọ́? Ọmọ Messi lòun ò gbọ́. Sister mi, Jésù ké, Jésù ké. Mo ní another àwọn èèyàn tó fi ṣe general evangelist ń lélẹ́yìí o. Number 3 ní CAC náà ń sọ̀rọ̀ ẹ̀ ń bí yìí o. No, we didn't hear. I will play it again before I talk. Mi ò ní bá yín sọ̀rọ̀ rárá ń sìn.
Mo gbé one month on that is orí òkè òkè o. And I stay in Abuja. He comes to Abuja to do crusade when he wanted to start his church here. In fact, to the extent that people were beginning to look at me on that mountain that I was going to be his second wife.
Really? So you guys were sleeping together?
Me?
Yeah.
No. The way he behaved to me, you understand?
Mm-hmm.
You know, there's a way you start treating a woman that people around will start complaining, okay, and he's interested in this woman. And the man sleeps even with married women there.
Can you defend what you are saying? How true is what you are talking about now?
Well, let's keep it.
So Eh?
People will come out.
Truth will come out.
Just keep it. Keep it. People, a lot of
She said I should keep it. I kept it since 2020.
It's not only money.
Mm.
The day I went down south and saw on their billboard that is the evangelist general, I shouted and I was crying. I said, "What?" And this man doesn't forgive. Oh, he's very, very vindictive.
Jesus. Why is all of them have the same character?
Very, very
All these fake, fake men.
He's very, very predictable. Once you step to his matter like this, he will make sure he ends it. He's very, very predictable. He doesn't forgive.
Ẹ bá mi power tap, ẹ gbé dé 10,000 o.
This is serious.
So, I
But he's married now.
He's married. He's married. He even stayed a while before his wife was able to give him children. He always say it now. He's married. But he's married. He doesn't go to his house. He doesn't. He will be in that area. His wife will be. His house is like two blocks or three blocks away from that area. He doesn't go home. But you will see him jumping from one. I mean, he did something to me that was what even made me to cut off from him.
What did he do to you?
Because I cannot expect.
What did he do to you?
It's sexual advances. I saw somebody even said it on one of the comments.
Ìwọ dàbí bọ́tà, ṣé òun lè darapọ̀ mọ́ ẹ?
Yeah, but that one is the person that said that one is in abroad though. He's not in Nigeria. He's in.
Yes, that is who he is. Even in Nigeria, that is who he is.
So he's into women too.
I'm telling you my own now. That's why mo lè darapọ̀ mọ́ ẹ. He even went as a lying on me sef.
How?
It's not that. Ẹ wo.
Ẹ má pàjá lọ́bọ̀ fún wa. If you want to talk to us, talk to us straight. And if you don't want to talk, no problem. But it will be better we know what you are saying so that we not be in the dark.
I mean, it's something I don't like talking about. So let's just leave it.
But when you kept quiet since all these days, instead of women to learn from it, you did not talk. Ọmọ yẹn obìnrin tó ti já sínú kòtò yẹn ni kálẹ̀ ti sọ̀rọ̀ síta ní àwọn èèyàn á ti mọ irú èèyàn tó jẹ́ ẹ mọ̀ ni.
Ah, even married men like já sí kòtò yẹn dáadáa, plenty married women.
Ó ga.
Okay. It's God that knows who is really serving him.
Ọ̀rọ̀ àwọn minister of God ní Nàìjíríà tí wá tójú sú mi báyìí.
Oh, God. Oh God, you don't even know who is who anymore.
This man own is worse because the rate people are calling for his sake is alarming.
Ah, Hezekiah. Hezekiah is terrible. Hezekiah is terrible. And ìjọ́ tí mo lọ tí mo ní pé CAC ti sọ di I don't go to the south like that. I just went last year and I went to Ike because my mom is from Ike, and I saw signboard everywhere. Hezekiah go and say Evangelist General. Mo ní Jésù. Abájọ tí CAC ò lè dìde because they put sinners. Nítorí ẹ̀yin ẹ̀ṣẹ̀ ṣe kún CAC. Because all the people leading them are into one sin or the other. Eating sin. They will come back, come out. Ah, hey, Jesus. This man did whatever he wanted to do with me, and immediately he came out of that hotel. Ó dẹ̀ ní ẹ gbàdúrà fún mi. Mo ní Jésù. I wish you knew what this man just did now, now, now. Ó dẹ̀ gbé ọwọ́ yẹn, the same ọwọ́ lé ẹ.
Hey!
Good evening, everybody. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí àǹtí tó share true life experience ẹ pẹ̀lú general evangelist yín? God will help his children. But ẹ̀yin fúnra yín lẹ máa jára yín o. Ṣe rí, mo ti ń gbọ́ story Prophet Hezekiah pẹ̀lú obìnrin, ó pọ̀ o. Ẹ rántí pé mo ti play kọ́ngbà kan tí gẹ̀ẹ́kan sọ̀rọ̀ hotel and everything. Ẹni tó bá ń tẹ̀lé mi á rí i pé mo ti sọ̀rọ̀ ẹ̀ rí. Ṣe rí, this one was 2020, November 2020. Mo fún yín ní time. Ẹ rí i pé mo challenge lady yẹn pé ó ní tó bá yá, I know. Ṣé ní gbogbo àwọn obìnrin tó ń bá sùn yìí, kì í ṣe pọ́n kàn ń bá wọn sùn, wọ́n ń rajà ògo lọ́wọ́ wọn ni. Wọ́n ń rajà ògo lọ́wọ́ wọn ni. Àwọn tó ti bá sùn, mo sọ fún àwọn èèyàn tipẹ́tipẹ́, mo ní gbogbo básùn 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 yìí, wọ́n fi ń rọ̀ ní ministry ni. Sister Adeola, good evening, ma. But mo fẹ́ share testimony another person and Prophet Hezekiah fúnra rẹ̀ mọ story tí mò ń sọ yìí. Eléyìí ò ń ṣe ìbásùn. Ṣé ẹ rí Prophet Hezekiah? Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí fídíò yìí wò. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí wò. Màá share eléyìí. There is a sister. This sister wà ní United Kingdom bíbáyìí. Mi ní pé sọ́ọ̀nù ìmọ̀ ẹ̀bọ̀, orúkọ ẹ̀ Títílayọ̀ ni. So prophet, kẹ́ ẹ gbọ́ dáadáa. Sister yìí, ọmọ ọmọ bàbá Hezekiah ni. Ṣe mọ àwọn tó ń pè wọ́n ní spiritual daddy?
Spiritual daughter ni Títílayọ̀ jẹ́ fún Prophet Hezekiah. Ẹ bá mi power tap o, ẹ bá mi power tap, ẹ bá mi power tap, ẹ bá mi power tap. Ṣé ẹ rí, kò séèyàn kan tó wà ní, kò séèyàn kan tó fẹ́ ba èèyàn kankan jẹ́, kò séèyàn kan tó fẹ́ ní òun fẹ́ ba anybody jẹ́. Ẹni tó bá wùn kó já kó gbọ́n, ẹni tí ò bá wùn kó ní wọ́n ń parọ́ mọ́ wọn ni. Ìjọ tó bá já sí gọ́tà, ojú ẹ̀ á wide. Tó bá dẹ̀ fi ẹ́ ṣe ẹran ètùtù, problem tiẹ̀ ni. Tó bá dẹ̀ lo ògo ẹ̀, kò ṣáà ṣògo tèmi náà lò bọ̀. Fún ẹni tó bá fẹ́ já ara ẹ̀, tó fẹ́ liberate ara ẹ̀, kó get liberated. But I know a lot of you, wọ́n ti bá yín sùn. A lot of you tẹ́ ń gbọ́ mi ẹ̀ sọ, ọmọbìnrin tó gbọ́ mi sìn, wọ́n ti sọ ògo nù. Ó yé eyín ju bí mo ṣe ń sọ yìí lọ. So ẹni tó bá wùn kó go. It's not about kó bàyàn jẹ́. These are experience àwọn èèyàn tí mi bá mọ̀ sí gbogbo èèyàn. Ṣẹ̀rí ti sister mi yìí, I think I know kí ló ṣẹlẹ̀. Ṣẹ́rí àwọn tó wà involve, òye wọn. Sister Titi happens to be spiritual daughter Prophet Hezekiah. Tí prophet bá ti wá sí UK, ó wà lára àwọn tí ó máa tẹ́ bá fẹ́, ẹ mọ̀ pé tó máa ń ṣe counseling, when you want to see daddy, àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n máa order ẹ̀ náà, máa tó ẹ̀ náà, máa tó. Sister yìí, tí bàbá bá ti dé báyìí, kò lọ anywhere mọ́, because at that particular time wọn ò tí ì níwèé. Wọ́n ní tí daddy bàbá, tí bàbá bá ti dé, Sister Títí ò lọ bí kankan mọ́, ó máa gbàyè ní iṣẹ́ few hours tó ń ṣe yẹn, kò ní í ṣe mọ́. One week, one week. Hello Yinka, thank you for joining me. One protocol, èèyàn kan tẹ̀ tí ń dá mi lóhùn. Protocol, one week, one week ni Sister Títí máa fi sin bàbá. Àwọn náà máa, tó bá fẹ́ rí daddy, according to them, tó bá fẹ́ rí bàbá Hezekiah, ìwọ lọ bá àwọn Sister Títí, àwọn náà máa bẹ́ẹ̀ organize, àwọn náà máa make sure bó ṣe máa rí daddy. So Títí is a spiritual daughter sí Prophet Hezekiah. Kí ló wá ṣẹlẹ̀? Títí wá ó fẹ́ pastor, but pastor ẹ̀ tó fẹ́ kì í ṣe pastor CAC, Word of Life Church ní side Mile 2 yẹn, but London ló wà. Bàbá yìí wà nínú wedding ẹ o, bàbá Hezekiah yìí wà nínú wedding ẹ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbọ́. Ọmọdé fẹ́ Prophet Hezekiah yìí náà, ẹ máa gbọ́ dáadáa. Bàbá yìí wọ́n wá ṣe wedding, wọ́n marry. 2 years into the wedding, wọ́n ní kí wọ́n ní iṣẹ́ bàbá ṣáà, ó ṣáà, bàbá yìí ó wá bó ṣe máa mú ọkọ Títí kúrò ní ọ̀dọ̀ pásítọ̀ tó tí ó tí, because kò ń ṣe under CAC, another church ni. So wọ́n wá gbé sọ́dọ̀ wọn. Allegedly ni o. Wọ́n ní bàbá organize fún ọkọ kọ́kọ́ lọ sí Amẹ́ríkà, pé wọ́n bàbá obìnrin míì tó wà òkè, obìnrin yẹn wọ́kọ lamẹ́ríkà. This is a married man o, married man ní UK, a pastor, a married man and a pastor. Wọ́n bá gbé ọkọ Títí, wọ́n bá lọ Amẹ́ríkà. Ẹ̀yin èèyàn, ẹ̀yin obìnrin, ẹ máa dé o. Ẹ gbàgbé pé Títí ló mú ọkọ ẹ̀ lọ sọ́dọ̀ bàbá o. Ẹ bá mi power tap. Títí ló mú ọkọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ bàbá. From there, bàbá convert ẹ̀ sí pastor tiẹ̀. Wọ́n arrange fún ìyàwó fún lamẹ́ríkà tó máa fẹ́. Allegedly, bọ́n ṣe sọ fún mi ni mò ń sọ yìí o. Ó wá ọkọ yẹn wá, wọ́n wá dá Títí pa, wọ́n wá ní kí Títí pé, ah, tí ẹ mọ̀ pé Títí ò níwèé. Títí ò ní ìwé, bọ̀ ó ti gbé ìwé wọlé kó tó marry. Tí ọ̀pọ̀ automatically ọkọ tiẹ̀ dẹ̀ ní ìwé, ó ti rò pé, ah, ìwé ti dé. Wọ́n bá ọkọ bá pè é pé ẹ ó máa lọ sí Nàìjíríà láti lọ ṣe ìwé, pé there is a lawyer that is going to help them. They will go and do their everything, they will go and do their paper from Nigeria. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ máa wo ibi tí àwọn pásítọ̀ yìí dáadé o.
No, Títí ò mọ̀ pé ọkọ ń lọ fẹ́yàn l'Amẹ́ríkà o. Ayé le o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ó ní wọ́n bá gbé Títí, wọ́n ra ticket, Títí padà sí Nàìjíríà. No, Títí ní kóun tó lọ, òun bá lóun ò lọ, pé Nàìjíríà kẹ̀, how? Ó ní bóyá pé bàbá ẹ̀ ní nínú Olúwa nìyẹn. Bàbá nínú Olúwa sọ fún Títí pé, ah, òun mọ̀ ń pa ẹ̀, kò sí problem, nǹkan tọ́lọ́run sọ nìyẹn pé kó máa bọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi, ṣé una dey hear me abi na only me dey enjoy it? Ọlá Great, how are you? Wọ́n ní kí Títí padà sí Nàìjíríà, pé wọ́n máa lọ ṣèyàwó ní Nàìjíríà, wọ́n á ṣèwé ẹ̀ láti Nàìjíríà bí àwọn ayé àwọn pásítọ̀. Títí lòun ò kọ́kọ́ gbà bọ́, nígbà tí bàbá òun nínú Olúwa tó sọ fún òun pé I know about it, pé kó má worry, pé kó máa lọ sí Nàìjíríà, pé ibẹ̀ yẹn ló máa wà faster. Whereas bàbá ti promise obìnrin mi lọ́kọ yomi ìwọ́kọ l'Amẹ́ríkà. Bí Títí ṣe lọ sí Nàìjíríà nìyẹn. Títí há sí Nàìjíríà o. Bàbá Ezekiah orí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, bí Títí ṣe há sí Nàìjíríà nìyẹn. Yes, bàbá Ezekiah, tẹ́ bá ní irọ́ ní ẹ̀bọ́dẹ. Bí Títí ṣe há sí Nàìjíríà nìyẹn. Prophet kúkú mọ ẹni tó gbé lọ sí láti London, tó lọ ṣe pastor ẹ̀ ní Amẹ́ríkà, tó lọ married man with certificate and everything. Tí bàbá yìí wà nínú wedding ẹ̀ ní o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, bí Títí ṣe lọ Nàìjíríà nìyẹn. Ó ní ọkọ yẹn tí wàá bá ó bí àyàwó débẹ̀ ní October, ọkọ lọ ní November. Kúrò yọ̀rọ̀ Olúwakẹ́mi, true life story lélẹ́yìí kúyọ̀ yìí sẹ́ẹ̀. Ó ní ọkọ ọba sọ fún ẹ pé òun máa tún ṣe visa ni o. Ó lóun wá wò pé ṣe visa kẹ̀ nígbà tó níwèé, ṣe bí lọ́ọ̀yà máa bá wa ṣe. Ó ní kò lò ju 7 days. Ó kọ́kọ́ dé sọ́dọ̀ àbúrò òun, àbúrò òun ló lọ gbé lẹ́pọ̀. Bó ti dé báyìí, from there, wọ́n ní ó gbọ́dọ̀ ọ̀dọ̀ bàbá Ezekiah lọ. Bóyá padà dé UK báyìí, ó fa fẹ́ gbogbo ẹrù ẹ̀, gbogbo fọ́tò, picture wedding wọn pátápátá, gbogbo certificate, gbogbo nǹkan tí ó lè fi show nípa wedding yẹn, ó kó kúrò lé. Bí mo ṣe ń sọ̀yà, àwọn ọmọ church wọn ní London yìí tó jẹ́ member wọn nígbà tí wọ́n jọ wà, I'm sure some of them will hear this story. The only thing tí ìyẹn ní, ẹ mọ̀ pé ó sẹ̀, yes, I know the story. Ẹ wo, ẹ wo, sister Àríkẹ́, ó ní yes, I know the story. Ó ní gbogbo ẹrù, gbogbo ẹrù, ó lọ kó ẹrù sister yìí sí storage. Pastor Balogun is the name of the pastor. Wàá ṣeré Bàbá Ezekiah ṣe ti gbọ́? Ó ní Pastor Balogun is the name of the pastor. Ẹ́ ẹ́ ẹ́, Bàbá Ezekiah, ṣé wọ́n parọ́ mọ́ yín ni, daddy? Ẹ jọ, ṣé wọ́n parọ́ mọ́ yín ni, daddy? Bí ọkọ padà sí London, ó pack gbogbo nǹkan tí wọ́n lè fi show pé ó marry, àti fọ́tò àti everything o. Sister mi, kí lórúkọ church náà? Ah, sister yìí dàbí pé mo ó ní Pastor Balogun is ṣe ni pé ẹni tó bá parọ́ ló ní ẹlẹ́rìí ń wà. Wọ́n nígbà tí pastor dé London, tó dé láti Nàìjíríà, ó fi ìyàwó ẹ̀ lẹ̀ sí Nàìjíríà. Ìyàwó ni o, ó marry o, married ni o. Wọ́n ní married London yìí, wọ́n ṣe ìyàwó, wọ́n ṣe everything. Ẹ jokes apart o, wọ́n dẹ̀ dá padà torí wọ́n fẹ́ jẹ́ kó lọ fẹ́ èèyàn míì. Ọmọ yìí kẹ́, spiritual daughter ẹni, ó máa fi iṣẹ́ sílẹ̀. Tí a bá ti wá sí London, ó máa bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan fún yín. Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́? Ṣó dùn mọ́ yín? Wọ́n ní Pásítọ̀ Balógun bá mú ẹrù ẹ̀, ó fa fẹ́, ó bá dé Amẹ́ríkà. Àṣẹ bàbá yìí gangan dẹ̀ ló organize fún ìyàwó fún. Wọ́n ti lọ ṣe, wọ́n kẹ́rù ẹ̀ sí storage. Sister bá há sí Nàìjíríà. Ẹ mọ̀ pé sister tí ò níwèé tó fi lọ Nàìjíríà, ẹ̀yin èèyàn ṣe ń dé, sister yẹn ò ní ìwé kó tó lọ Nàìjíríà. Nígbà tó dé, kò bá há sọ̀hún.
I think that sister spent like, ó dẹ̀ pé wọ́n lò bí ọdún 2, bàbá yìí ò rí. Gbogbo ọ̀nà tó try láti rí Prophet Hezekiah, bàbá block ẹ̀, wọn ò jẹ́ ó rí bàbá o. I think this even go, I think the sister did not go home straight sef, because wọ́n ní kò, bàbá Hezekiah ní kò gbọ́dọ̀ sọ fún ẹbí ẹ̀, kò gbọ́dọ̀ sọ fún anybody, pé kò gbọ́dọ̀ bẹ́ anybody sọ. Yes, I think so. Yes, bàbá ní kó má sọ, bàbá Hezekiah ní kó má sọ fún anybody, kó má sọ fún ẹbí ẹ̀. Ó dé Èkó, kò rí bàbá Hezekiah sójú. Ọkọ wọn ti gbọ́kọ lọ, ọkọ ẹni o, which bàbá Hezekiah Ọládèjì Ọládélé ni mò ń sọ. Mi ò wo ní fọ́tò ẹ̀ mo gbé ẹyin tí TikTok ojú ẹ̀ lélẹ̀. General Evangelist CAC ni à ń sọ̀rọ̀ ẹ̀ o. So kò ń ṣe àhesọkọ́ lélẹ́yìí o. Ṣe ti gbọ́? Wọ́n ní Pastor Balógun. Pastor Balógun is the name of the pastor. Bàbá Hezekiah, ṣé ó yé yín? Ó yé yín? Ẹ̀dẹ̀ rántí Sister Títí. Sister yìí jẹ ìyà Nàìjíríà, ó struggle, ó dààmú for 2 years. I think it's 2 years plus or 2 years tó fi wà Nàìjíríà. Ó dẹ̀ pé ìgbà tí sister, tí ìyá yẹn fẹ́ pa sister, ó padà lọ yọjú sáwọn èèyàn ẹ̀. Ooo, Nàìjíríà pastor, ẹ burú o. Mo sì jókòó pé kí ni ó lè mú irú bàbá yìí ṣerú nǹkan báyìí? Honestly, I don't understand it. I've been thinking. Ṣẹlẹ̀ àwọn story tí mo sọ fún yìí way back 2020, gbogbo story méjèèjì tí mo sọ fún yìí, Sister Títí ọ̀hún, gbàtọ́ lọ́hún máa yí dojú ti bàbá, ọ̀run gbé sister yìí padà wá sí United Kingdom. To God be the glory. She has a British passport today, but wọ́n da marriage ẹ̀ rú. Wọ́n da marriage sister yẹn rú. So báwo ni irú eléyìí, báwo la a whole general evangelist tí Sister Títí ti ju 5 years lọ o, ó ṣẹlẹ̀ sẹ́yìn ni o. Tí Sister Títí as of 2020, Sister Títí wà ń lu yìí o. Ó ní nígbà tó ń wá padà dé, òun bá rí bàbá lọ́jọ́ kan. Wọ́n ní wọ́n bá rí bàbá lọ́jọ́ kan, wọ́n bá wò pé, ah, bàbá yìí rèé. Ó dẹ̀ wọ́n ní wọ́n kí wọn, àbí bàbá rí wọn báyìí, wàá gbójú sógbó, ó yẹ kó wò báyìí. Ó wá ṣe program náà ní London, wọ́n ní bàbá ṣe báyìí ó. Why are you calling him bàbá? Bàbá ló pè é, bàbá ni. Ẹ mọ̀ pé general evangelist, ẹ mọ̀ pé báyà sùn wá ní mo ò ní respect, ẹ pé mo ò ní respect, but ẹ jẹ́ kí ìṣìbá fún ní àwọn èèyàn tí general ibusia, general ibudua, ẹni kọ́ mi o.
Way too much.
But we thank God. Baba son, wọn bàbá gbé lọ ṣe pastor ẹ̀. Of course, my sister, so many homes has been destroyed by all this evil manipulation. You can imagine a young couple, gẹ́ẹ̀yẹ òbí mọ rí, young person, ọkọ àtìyàwó ń fẹ́ ra wọn, kọ́ máa start life wọn, ẹ dẹ̀ fi prophecy báyé wọn jẹ́. Ṣọ́lọ́run ló sọ fún bàbá yìí ni? Ká ní wọn tí ì máa rìn, ká ní àfẹ́sọ́nà ni, ká ní àfẹ́sọ́nà ni, à á ní àfẹ́sọ́nà marriage. Eléyìí tó dùn mí jù, fọ́tò Ezekiah yìí gogogogogogogo, Ezekiah yìí gogo, ó wà nínú marriage. Mo rí fọ́tò ẹ̀ wà nínú fọ́tò marriage.
And the same person, kí ni ìdí ẹ̀ tí bàbá yìí fi gbé ọkọ ẹ̀ lọ sí Amẹ́ríkà kó lọ manage branch òun l'Amẹ́ríkà, tí ó fi dá marriage wọn rú? Ṣọlọ́run náà ló ń sọ gbogbo ẹ̀ fáwọn people yìí? This one I'm talking, tó bá wù ẹ́, máa bú mi, ẹ má yà ara yín lọ́pọlọ ń bẹ̀. Àìmọye ilé tí àwọn bàbá bíi eléyìí ti dàrú, àìmọye ẹ mọ lẹ́yìn tó worst jù ni. Ṣe rí àwọn ìyàwó pásítọ̀ ẹgbẹ́ wọn tó wà lábẹ́ wọn, àwọn fún wọn ní lalalalala, wọ́n kóṣẹ́ fún wọn báàlì. Àwọn ṣe rí àwọn tó pera wọn ní director, ọ̀gá, ṣe rí àwọn ìyàwó pásítọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń gbéra ní abẹ́ wọn, wọ́n ń bá wọn sùn. Nǹkan ṣẹlẹ̀ ní CAC o. I know the story where the sister did the wedding in CAC Peckham. I know the aunty. Ló bá tán. Bàbá, ẹ bá mi power tap now. Ẹ bá mi power tap jàre. Bàbá Ezekiah, ẹ jọ̀ọ́, ẹ sọ pé irọ́ ni mo pa, kí n bẹ̀rẹ̀ sí ju fọ́tò àti marriage certificate jáde, kí n wá fún yín ní evidence. Prophet Hezekiah Ọládélé, ẹni rọ́ ni. Kí ni mo tún fẹ́ jù? I no dey tell lie na. Mo ti kọjá level kí n máa parọ́. Bàbá yín ni kó sọ pé irọ́ ni mo pa. Ṣèbó ní ṣọ́ọ̀ṣì ibi tó ṣiṣẹ́, CAC Peckham ní, ṣèbó lórúkọ. UK lélẹ̀, kì í ṣe Nàìjíríà. CAC Peckham. Nǹkan tẹ̀mí ń sọ fún yín ni pé ṣé Ọlọ́run ló ń bá wọn sọ̀rọ̀ báyìí? Àwọn irú ìrìn àjò báyìí, ṣé Olúwa ló bá yín sọ̀rọ̀? Tẹ ẹ bá tẹ bá tẹ tí bá sọ ẹ bá bí mi nínú, màá gbé fọ́tò yẹn síta lọ́la, tẹ ẹ máa rí ibi tí Ọládélé wà nínú wedding yẹn, màá jù sórí igbá. Ẹ má dán rọ̀ràn wo. Ezekiah fara ẹ mọ̀ pé àná mi ò mọ́fo o. Àbí àwọn tó ti bá sùn, kì í tún máa bẹ̀rẹ̀ sí post ẹ̀ ni. Mo kàn mo fẹ́ lè ṣe appetizer fún yín ni. Ẹ mọ wáyé mo fi ṣòwò eléyìí. Olúwalọ́ ò kì í gbélé, Olúwalọ́ ò jókòó tìyàwó ẹ̀. Wọ́n ní bàbá gan ò ìyàwó bàbá gan ò gbádùn bàbá. Bàbá wọ́n ní CAC, CAC sis, I have evidence on him. Èmi ò mọ̀, tó bá ní mú ju wá síta, ó kò lè mú wá, àyẹ̀wò, à investigate. Sis, I have evidence on him. Ṣe ti gbọ́? Èèyàn mi ló tún kọ́ síbẹ̀, ó ní I have evidence on him.
Oluo T. Israel.
Ẹ dé live o, ẹ fẹ́ gbá, ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Mo wà live o, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? I dey live o, and my phone is on speaker. Do you want to speak? Ọládèjì, okay, sorry. Ẹ ṣé. Ah, bàbá Ọládélé, ẹ má bínú o. Ẹ má bínú o. Bàbá Ọládélé, Ọládèjì ni Olúbóyè Ọládèjì. They just wanted the poor lady, but thank God she's back. Oh, hey. God bless you, Sister Arike. Ẹ má bínú o, bàbá. Wọ́n ní it's not Ọládélé o, it's Ọládèjì. Let you see the face. Is it the face of the wedding? Àbí which face you want to see? Jẹ́ kí bàbá yín sọ pé kò correct, kí n gbé fídíò. Ṣèbó ní bí wedding certificate wà, àbí ẹ̀jẹ̀ ìtara yín ni? Ṣé wọ́n parọ́ ni? This thing happen in the UK na. This story happen in the UK, so kò ń ṣe wọn ò ṣe fídíò, wọn ò ṣe marriage l'Ékòó, wọn ò ṣe l'Ékòó, ibi náà ti ṣe marriage. And for your information, nǹkan tí mò ń sọ yìí ò ń ṣe, kò ń ṣe nǹkan. Ṣé Pastor Balógun ti kú? Ló wà lamẹ́ríkà náà. Pastor Balógun wà láyè. Picture tó fẹ́ rí lélẹ̀, ojú pásítọ̀ yìí lélẹ̀. Ṣó ti rí ojú general evangelist yìí nù? Ẹ̀yin èèyàn mi, mo kàn fẹ́ sọ fún ẹ̀yin obìnrin pé nǹkan ń bẹ, àti pé mo fẹ́ kẹ́yìn pásítọ̀, ẹ̀yin ìyàwó àwọn pásítọ̀ kéékèèké tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, lábẹ́ àwọn people yìí, àwọn ìyàwó yín ò safe Ọlọ́run. So if you want to, mi ìfẹ́ sọ ju eléyìí lọ. If you want to contribute, if you have experience, if you want to share anything, if you are on TikTok, send a request. If you are those of you on Facebook, let me put the number to, oh, gbogbogbò, báwo ṣe máa ṣe o? Okay, yeah, ẹ jẹ́ kí n fi nọ́mbà yẹn sí orí Facebook fún yín. Ah, Brown Puppy, CEO Gbangba, good evening, my sister. How are you? How are you, sis? Èmi wá nǹkan tí yóò yé èmi, ẹ̀yin èèyàn tẹ̀ ń wò mí. Kí ni, why will you call somebody your spiritual father tó dẹ̀ scatter marriage yẹ? Kí ni wá gain? Ah, èmi ò mọ, kọ́lọ́n kó máa ṣàánú àwọn people yìí o. Ẹnujọ́ mẹ́ta yìí, gbogbo nǹkan tó wà lórí, tó wà ní archive mi ni màá play. So ẹ máa ríran wò, ẹ máa ṣe kí ni o, ẹ máa ríran wò. Ẹ jẹ́ n fi nọ́mbà sí sódà ẹni tó bá fẹ́ pè kó pè o. Plus Prophet Hezekiah yìí náà lè pọ̀ wọlé o, tó bá yẹ pé irọ́ ni mo pa o. Mo ń bọ̀ o. 07884958064. Yes, the number is pin. Mo pin ẹ̀ ṣáájú pin ẹ̀ bí. Pin, pin, yeah. Yeah, number ẹ, oh, sorry. Hello, sir. Good evening, sir. Ẹ kalẹ́ sir o.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o. Thank you for joining us o.
Ẹ máa ṣàlàáfíà ní ìjà ìyá mi.
Àlàáfíà ní sir, ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ kú sọ pé ẹ kú iṣẹ́ bàbá yìí lọ ṣiṣẹ́ bàbá lóòótọ́. Àwọn tó ń ṣiṣẹ́ ara wọn, àwọn mọra wọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo kàn fẹ́ káwọn èèyàn wa mọ̀ ni wípé kán try láti jẹ́ kí àwọn èèyàn kan máa rí àwọn òtítọ́ wọ̀nyí. Kán jẹ́ kí àwọn èèyàn kan máa mọ̀ pé Christianity ò kì í ṣe scam. Kán jẹ́ ká mọ̀ pé àwọn bàbá yìí ò kì í ṣe ara body of Christ mọ́. Àwọn tó bá ní òtítọ́ lọ́wọ́, kán gbọ́dọ̀ máa kán máa sọ, kán má bẹ̀rù. I don't know why people fear darkness than light.
Ẹ mọ̀ pé ṣé ẹ fẹ́ ẹ jẹ́ ìṣàlàyé fún yín.
Ara kan tí àwọn Problem ni.
Ẹ mọ̀ pé Nàìjíríà ló ń gbé. Wọ́n náà fi mi fẹ́ pè ní torí TikTok
Ó yé mi.
àwọn tó ń, how will I call it, wọ́n náà fi ń lé wọn kiri. Ṣó yé yín? Àwọn èèyàn fi ń lé wọn kiri, wọ́n fi irú yẹn lé wọn kiri. Wọ́n dẹ̀ ń fi, kò ń ṣẹjọ́ àwọn obìnrin yẹn, oríṣi mẹ́wàá ń ṣẹlẹ̀. Wọ́n náà fi wọ́n gbéyàn míì lọ sí police station fún wọn, dẹ̀ mọ̀ pé òtítọ́. Ẹ ní láti ní ìgboyà bọ̀. Àwọn èèyàn yóò mọ̀ pé tẹ́ bá ti lè tú àṣírí wọn, àṣírí ti tú nìyẹn. Tẹ́ bá ti tú àṣírí wọn, àṣírí ti tú nìyẹn.
Yes, that's why tí mo sọ pé Àwọn nǹkan wọ̀nyẹn náà fún yín jẹ́ kí àwọn èèyàn wà.
We can't see the number. Ah, mo pin ẹ, mo pin ní number síbẹ̀ sá. Mo pin number síbẹ̀. Ṣé ẹ rí nọ́mbà ní ẹ̀yin ti Facebook? Mo ẹ mọ̀ pé, oh, mo pin ẹ̀ sórí GIO TV. Ẹ mọ̀ pé mo ń stream in two or three places. Ẹ má bínú, ẹ jẹ́ kí n pè fún ẹ má bínú sá. Hold on, 07884958064. So ẹ máa sọ̀rọ̀ yín sá.
So ohun tí mo kàn fẹ́ sọ jáde ní tèmi ni wípé àwọn èèyàn.
The wives of pastor are being given milk by Ezekiah. Are you sure? What do you mean by milk? Eléyìí ò tún yé mi o. Can you come up and say what you are saying? Kò yé mi, eléyìí ò yé mi. Irú milk báwo? Irú milk bíi ti bó o?
Milk by kọ́kàn ṣáà kán ran àwọn èèyàn lọ́wọ́, kán má continue láti fall victim.
Yẹ́rí irú eléyìí sì, ẹ mọ̀ wáyé tí mi ò fi play ẹ̀. Mo fẹ́ kó stand the test of time. Mo dẹ̀ fún bàbá yẹn láàyè láti ìgbà yẹn dì sí. Mo rí i pé case wọn worst sí ni wọ́n. Oh, wọ́n ti yé mi nǹkan tó ń sọ. Case wọn worst ni, wọ́n ń gbóríṣiríṣi wá. So mo jẹ́ ẹ̀yẹ́dẹ̀ ẹ̀dẹ̀ nínú voice note yẹn, ó sọ pé àṣírí máa tó tún, pé with time àṣírí máa tú. So ẹ ṣé gan sir. Sister Yínká Olùsàn, Sister Yínká, ẹ káàbọ̀ sórí ètò.
Maureen, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Èwo lẹ ṣe?
I'm fine.
Oníṣẹ́rí, the main thing that you have talked about is the boldness in Christ. A lot of people, they go to church, they don't have boldness. You understand? Because before these people can actually even have the audacity to talk to you, wọ́n á kọ́kọ́ pe ẹlẹ́dàá ẹ̀ spiritually, no? You understand? So once you are so gullible spiritually, it's so easy for them to start using you physically and you cannot fight back. You understand? If you are bold spiritually, that is why ló ṣe jẹ́ pé Bíbélì wa ó ṣe pàtàkì láti máa kà. It is very, very important that we are sound. We are not just church goers. We make ourselves strong enough that
Ẹ má bínú ma, most of them náà ń jẹ́ kí nǹkan tó ń là kọjá control life wọn.
That is because they don't know who they are serving. If You know that you are serving a faithful God that does not fail, kò dìgbà tó o bá ṣẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ pastor kan kí Ọlọ́run.
They don't know it.
Sister Maureen, no, I'm also a pastor. You understand?
Ó mo ti mọ̀ yín.
We can congregate together. It doesn't, but when it comes to kó jẹ́ pé gbogbo o fẹ́ tọ̀ nínú ilé ẹ, you go to one pastor. O fẹ́ yàgbẹ́ nínú ilé ẹ, you go to one pastor. Gbogbo nǹkan. You understand? They will use your vulnerability to get you.
That's correct. Ẹ wo irú case sister tó jẹ́ pé ẹ fẹ́ lo ọkọ ẹ̀ láti lọ ṣe pastor lamẹ́ríkà.
It's about money, Sister Maureen.
It's uncalled for just because the other one tó wà lamẹ́ríkà lówó lọ́wọ́ ìyẹn obìnrin yẹn.
Oh, it's about money. So I knew that it's about money.
So ẹ ní láti ba ayé, ẹ fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Tọ́lọ́hun ò bá wà lẹ́yìn èèyàn mi máa fi lóyìnbó pìtàn nínà. Tọ́lọ́hun ò bá wà lẹ́yìn sister yẹn, ó tún dé Nàìjíríà for almost 2 years tó fi dààmú. Bàbá yìí ò rí, kò ó block ẹ̀ gbogbo ọ̀nà. Bàbá tó ń pè easily kò rí rárá. Kọ́lọ́hun tó dá padà sílùú yìí. As we speak today, ọ̀run ti gba British passport fún sister náà.
Ẹ imagine wickedness. Ó ṣe jẹ́ London gbogbo wọn. Ọlọ́run bá ti pè wọ́n, you don't live in London.
Owó ni.
You don't live in London.
Owó ni o.
Pastor pọ̀ ní London na. Why is it tó jẹ́ pé London, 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 everybody, God will call you? Wọ́n lọ sí Afghanistan, kọ́ lọ́n pè wọ́n lọ sí Afghanistan.
Níbo?
Àbí bùsàbùsà.
Kọ́ lọ sí
Ó ẹ ti ju bọ́ǹbù lẹ̀, sister mi ti ju bọ́ǹbù lẹ̀.
Àwọn pásítọ̀ Nàìjíríà, wọn ò lọ síbẹ̀. Kọ́ lọ bá wa ṣẹ́gun.
Wọ́n á dá Amẹ́ríkà, wọ́n á máa fi Amẹ́ríkà gbàdúrà irọ́ fáwọn èèyàn.
Tẹ̀mọ̀.
Pounds ló pè wọ́n.
Owó ló ń pè wọ́n o.
Pounds ló pè wọ́n.
Ẹ máa wò wọ́n lo oògùn àwọn ọmọ ọmọ yẹn rán.
Eléyìí tó ń dùn mí jù ní sẹ́rí, àwọn tí wọ́n ra ọjà ògo lọ́wọ́ ẹ̀, àwọn tí wọ́n ra ọjà ògo lọ́wọ́ ẹ̀ ló ń dùn mí fún. Àwọn obìnrin tó ń lò, tó ń gba ògo wọn jẹ́, tó fi ń rọ̀ ministry yẹn ló dùn mí jù nú ẹ̀. Ó ì ní kan tí mo wà lọ́wọ́ mi sìn èhó ọ̀gá CAC mi tẹ̀ mọ́ bí tí mo fẹ́ gbà wọlé. Mo wò ó títí, mo ní wọ̀ lọ́hùn. Mo wo story yẹn, bó ṣe tún ilé ayé brother mi ìfẹ́ máa lo, mi fẹ́ sọ̀rọ̀ òdì sáyé wọn. Ah, àwọn pásítọ̀ yìí, mi mọ nǹkan tó fẹ́ gain. Some of them are wicked.
Sister Maureen, Má ọkọ tẹ sọ pé wọ́n gbé lọ sí Amẹ́ríkà.
Ẹ pásítọ̀ ló ń.
Bóyá ẹ tí ẹ mọ bí ẹni situation tẹni yẹn gan wà, tó bá jẹ́ pé ẹni tí ò yẹ kó fẹ́ ni bàbá yẹn gbé lọ fẹ́.
Marriage ti scatter, marriage ti scatter.
Of course, because it was never
Marriage yẹn ti scatter as we speak. Òun kò ti lọ, ó ti lọ bẹ sister yẹn pé kó jọ, kó dáríjì òun, pé nǹkan táwọn bàbá bàbá ẹ̀ ní Olúwa náà ní kóun ṣe fún lòun ṣe fún.
Ẹhẹ́, these people ṣe rí ẹ jẹ́ àwọn èèyàn wa ò get nǹkan kan right, pé ọpọlọ wa kò ní ká fi sin òun, kò fún wa ní ọpọlọ fọpọlọ ẹ̀sìn ni ẹ̀mí ẹ̀ ló ní kó fi sin òun. Àwọn èèyàn fi ọpọlọ thinking faculty wọn, wọ́n fi ń sin Ọlọ́run. Wọn tó bá ti darí wọn, torí wọ́n ti fi ọpọlọ wọn ti darí wọn, wọ́n kàn máa tẹ̀lé wọn lọ gọ̀ọ̀sù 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 gọ̀ọ̀sù. Tó bá ti rí yá, Olúwa ní kò ṣe báyìí. Àti pé wọn ò kí ń ka Bíbélì wọn. Ẹ wo ọ̀rọ̀ dá mẹ́wàá tá à ń sọ yìí, ẹ lọ mọ́ tí kẹ́nìkan kò yá mu wá ń bẹ̀ tó pé ó yá, Olúwa ní you must pay. Then àwọn ọmọ Léfì dà Nàìjíríà? Bó lọmọ Léfì wà Nàìjíríà? All these story, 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 story we are giving each other, we should stop it. Then àwọn mi ò bá àwọn pásítọ̀ iṣẹ́ mọ̀ pé ẹ máa ń sọ, which is true, business wọn náà ń ṣe.
Wọn ò lè stop.
Wọn ò lè stop.
Ṣẹ́rí, I stop nǹkan tí mo ṣe yẹ, I stop for 2 years. Ọlọ́run mọ̀ pé mo stop. Ẹni tó bá ń wò mí mọ̀ pé mo stop for 2 solid years. I thought they are going to change their ways. I thought wọ́n ti adjust, ṣe náà ń burú sí lójoojúmọ́.
Aunty Maureen, wọn ò lè change.
Business ni wọn ò mọ̀ wọn lọ́nà mi, ọ̀nà àtijẹ́ ni.
Ṣe mọ reason tí wọ́n fi lè change?
Mi ìmọ̀, ẹ tún kọ́ wa o.
Number one, they are very greedy. Fast money ní fún wọn. Táwọn èèyàn bá ti ń lọ sí church, tó ń tan tithe, tó ń gbowó lọ́wọ́ wọn, fast money ní fún wọn. Number two, mo kọ́ ní statement lẹ́ẹ̀kan, ṣe rí most of them, wọ́n belong sí àwọn ẹgbẹ́. Even nǹkan tẹ́ bá wo Yorùbá movies, tó bá ti tọwọ́ bọ̀ bẹ̀, ò lè padà mú. So once they are inside, they have to continue giving that ritual. Bó jẹ́ kán bóbìnrin sùn ní o, kán gba ògo ẹ̀. Bó jẹ́ kán fọwọ́ bò ẹ̀ lọ́wọ́ ní o, kán gba ògo ẹ̀. Bó jẹ́ kán gbolé ẹ lórí ní o, kán gba ògo ẹ̀. Bó jẹ́ kán náà wọn ṣe anniversary kan sóde fún gbogbo ẹ̀, kán jóúnjẹ wọn kí kán gba ògo ẹ̀. They can never change, so they have to continue. So àti wọn ní kò sí nǹkan tẹ̀lé sọ ọ̀hún tí tọ́lọ́n bá bẹ, tọ́lọ́n bá ready, tó bá ń tú àṣírí wọn bí Ọlọ́run ṣe ń lò yìí.
Brother kan, èèyàn kan ti, ẹjọ́, èèyàn kan ti sọ kí nìkan, why only our pastor God dey speak to? He never speak to oyinbo pastor wey give us this religion. Wàá ṣeré ẹni afẹ́ làpọ̀.
Àǹtí Maureen, ẹ jẹ́ kí n lọ́ra mi àti testimony kan.
Wọ́n mú ẹnìkan Wọ́n mú ẹnìkan lórí TikTok.
Àǹtí Maureen, ẹ jẹ́ kí n lọ́ra mi àti testimony kan.
Eh?
Jerry, mo lọ sí church kan for 7 years. Pastor yẹn gan mọ̀ pé mo le gan, ọmọ Oǹdó lèmi náà, she understand? But one way or the other, ó ṣàwọlé sí mi lára ṣá, èmi náà máa wọn ṣe daddy daddy, kì í ṣe pé ó bá mi sùn, as in daddy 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 daddy, mo gbé sórí bí edé. But God kept telling me pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú church yóò make sense. E.g., wọ́n ní ìyàwó pastor lájẹ̀, pastor sá, pastor kúrò nílé. Wọ́n á sọ pé tẹ́pọ̀ ọkọ bí mo mú lọ tí wọ́n ní mo lájẹ̀, ṣé nǹkan tó máa ṣe nìyẹn? Ìyẹn number one. Number two, mo lose iṣẹ́. Ìgbà tí kí n tó lose iṣẹ́ nígbà yẹn, wọ́n máa fi wá sínú group, ó ní 100,000, ó ní 50,000 la fẹ́ ṣàjọ̀dún. Màá wá tí màá wá lára first one, first two, màá wá lára third batch. Mo wá lose iṣẹ́. Ṣe bí mo ṣe lose iṣẹ́, pásítọ̀ yóò rí tèmi rò mọ́. Ìfà ó máa kọjá báyìí lẹ́gbẹ̀ẹ́ mi ni. Mo lose iṣẹ́ gbà yẹn. Mo wá lọ sílùú òyìnbó. Ṣe ni bó ṣe rí pé mo lọ sílùú òyìnbó báyìí, ó bá send request lórí Facebook, ó send request lórí ẹ̀, mo block wèrè dànù, mo block ẹ̀ dànù.
Ẹ torí pé ẹ very, a lot of people, they are not strong spiritually. That is another thing.
Mo block ẹ̀ dànù. Mo nígbà tí mi ò níṣẹ́, ìgbà tí mo níṣẹ́, ọmọ daddy, ọmọ daddy ni wọ́n pè mí. Ẹ wò, ìgbà mi wà tẹ́ pé màmá bọ̀ láti ibi iṣẹ́ báyìí, wọ́n á ní kí bá wọn ra Chicken Republic bọ̀. Èmi gan mi ò jẹ́ Chicken Republic, wọ́n mọ̀ jẹ́ sórí bíi dédé. Wọ́n gbá tí yèmí bẹ̀rẹ̀ sí ní ṣí, mo ní màá kúrò ní church. Bí mo ṣe kúrò nìyẹn, tí mo fi meet ọkọ mi, tí mo fi marry, tí mo fi travel out, mi ò jẹ́ kán mọ anything. But bó ṣe rí pé mo travel out báyìí, bó ṣe fi request lèmi káàkiri lórí, mo block gbogbo, mo block ẹ̀ dànù ni. So it's all about money. It's all about money.
Too deep. Good evening, sir.
Good evening. Sẹ́rí.
Àwọn èèyàn gbọ́dọ̀ wake up. Àwọn èèyàn láti wake up. Kọ́ lọ́n ṣàbẹ̀dẹ́ náà tí wọ́n rìn, wọn kì í wá lójú lásán o. Ẹ jẹ́ kí n sọ fún yín, wọn kì í wá lójú lásán o. Wọ́n rìn o. Wọ́n rìn.
Mo mọ̀ wọ́n pa, mo mọ̀ wọ́n pa, ó yé mi pa.
Àwọn èèyàn máa ń dàbí àwọn tó bá wà spiritually strong, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó máa ń sì fún wọn láti.
Ó máa manipulate ẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa kọ́kọ́ sá fún Holy Communion. Tẹ́ ẹ bá ti sá fún Holy Communion yẹn ní church, tẹ́ bá ti ń sọ pé Holy Communion wèrè kan. Tẹ́ ẹ bá ti sá
God bless you, sir o. Ẹ dì í mú, òdodo ni o.
Tẹ́ ẹ rí gbogbo àwọn tí madam kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé wọ́n kọ́ lọ́ máa ń check ẹlẹ́dẹ̀ẹ́ yẹn, sì wọ́n kọ́kọ́ wọn lọ pé ẹlẹ́dẹ̀ẹ́ yẹn wò kan tó wá bá yẹn.
Òdodo ni.
Weak lóòótọ́ spiritually. Wọ́n bá ti gbé ẹlẹ́dẹ̀ẹ́, ó máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
And again, tó o bá múyàn déwájú wọn, tó bá ti rí pẹ́ni ẹni náà ní nǹkan èṣù lára, wọ́n á tètè attach ara wọn mẹ́ni yẹn. Irú ìwọ tó máa pè é olè bá sí àwọn jẹ́, wọ́n á já ilẹ̀ in one way or the other.
Bẹ́ẹ̀ ni.
Á jẹ́.
Ó sì jẹ́ pé tó bá ti dá church sílẹ̀ Nàìjíríà ní ìsìn báyìí, gbogbo èèmọ̀ àwọn pásítọ̀ tó bá ṣẹ̀ dá church sílẹ̀ tí ò ju pálọ̀ kan lọ, wọ́n á fẹ́ ní auditorium.
Nǹkan tó ń rán, ó ṣàfẹ́ kọ́lé, ó fẹ́ kọ́lé alájà 10 ni.
Ẹ máa gbọ́ o, ìwọ tó ń wáṣẹ́, tó lọ sí church every Sunday, wọ́n á máa ní ẹ̀yin ẹ̀yà àbẹ̀lágbájá sẹ́yìn náà ti fẹ́ envelope sílẹ̀, the Lord will do it. Ẹ máa dá 5,000. Ẹni tó ń wáṣẹ́, ẹni kó máa dá ₦5,000.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ń wáṣẹ́ tó ṣé rubbish kọ́ nìyẹn kí church máa grow? Ó jẹ́ pé àwọn pastor ló lówó jù Nàìjíríà these days.
Ẹ mọ̀ pé ẹ máa ṣàlàyé yẹn fún yín. Ẹ wo irú, ẹ jẹ́ àṣẹ example Redeem.
Ẹ ní sùúrù.
Ẹ mọye branch tó ní, ẹ mọye iye tó ń dá fún wọn ní ojo every Sunday.
Àwọn pastor ṣe ń wá sí London pé torí pounds. Ok, London tí wọ́n wáyé, pastor wo ló fẹ́ prophesy pé, "Ah, the Lord show me that you are going to buy car"? Ah, ṣé ká tó fẹ́ rà yẹ, ṣé ẹjọ́ máa san finance ẹ̀ lóṣooṣù ni?
Wàhálà dé.
Ní UK, wọn ò kì í pè ra mọ́tò l'abroad, wọn ò kì í pè ra ilé.
Ra ilé l'abroad.
Iṣẹ́ ọwọ́ rẹ tó o bá ti lè ṣe ní àti máa san mortgage ẹ lọ. Ok, àwọn kan stupid ní abroad. Ẹ máa ra mortgage, ẹ máa san 10,000 owó deposit, ẹ máa kó sínú ilé, ẹ máa pe pastor Nàìjíríà pẹ̀ ti ra lé. Ẹ máa ní ẹ sow seed. No, ṣé stupidity kọ́ yẹ ni? Ó máa ní ká ẹ sow seed di wèrè kan. Pastor máa náà wá ní, "Ah, my car just broke down and the Lord says you are the one that should repair it." Ọlọ́run wo ni sọ bẹ́ẹ̀? Tó Ọlọ́run sì ní UK. Ó ní pé kí n fowó ra bọ́ọ̀sì, kí n lọ síbi iṣẹ́.
Hello.
Tó o bá ra mọ́tò tó bá ra lórí yìí, àdúrà kọ́ ló jẹ́ kó rà.
Hello, sir. Hello, sir.
Even o ò lè gbàdúrà iṣẹ́ ní UK. O ò fẹ́ ṣe cleaning job ni. O ò lè gbàdúrà iṣẹ́ UK.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Hello. Hello, ma.
Sister Hasanat, ẹ sọ̀rọ̀ mà, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀. Evangelist, ẹ jọ̀ọ́ sà, nítorí ọ̀rọ̀ tí ẹ sọ gan ló gbé mi gòkè gan. Wàláhì.
Ìyá.
Mo wá fẹ́ béèrè béèrè ẹyọ kan péré pé ǹjẹ́ èèyàn Ọlọ́run yìí wà ṣá? Ǹjẹ́ àyè pásítọ̀
Èèyàn Ọlọ́run.
Èèyàn Ọlọ́run ṣì wà. Èèyàn Ọlọ́run ṣì wà. Àwọn wòlíì ṣì wà. Jọ àwọn wòlíì ṣì wà ọ̀bọ̀ wọn sí lára àwọn mega mega rubbish yìí o.
Èèyàn Ọlọ́run wà, àwọn olówó lọ́wọ́, àwọn olówó Olówó lọ́wọ́.
Wọn ò ní o. Wọn ò ní owó o. Bó ṣe wà yìí, mí inú wọn ó ń ríran lóòótọ́, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n lè má ní 10,000 lákàntì bá ṣe ń sọ. Ìran Ọlọ́run wà.
Ẹ jẹ́ n sọ kankan. Ẹ jẹ́ n sọ experience kan fún yín mà.
Ìwà lèèyàn Ọlọ́run, ìwà tá a bá Ọlọ́run
Ẹ jẹ́ n sọ kankan fún yín mà.
Màámi, màámi, mi ò gbàgbọ́ pé èèyàn Ọlọ́run yìí wà wọ́n o.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀, Sister Ṣódẹ̀ǹdé?
Irun táyì ṣe ìyá tí wọ́n rí lèèyàn Ọlọ́run ni.
Because of greed. Greed.
Ẹ jẹ́ n dá wọn lóhùn.
Jẹ́ gbogbo àwọn èèyàn.
Somebody say as long as there is fake, there is original. I agree with you. I agree with you.
Ẹ jẹ́ kí n dá wọn lóhùn. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín.
But if they see money, they will change.
Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ẹ jẹ́
Hey, Bra Roland, Uncle Roland, kí ló dé tẹ́ fi sọ yẹn o?
Gbogbo wa lọ́lọ́run pè. Ẹ listen to me o, ẹ jẹ́ kí n correct motivation yín yẹn mà. Gbogbo wa ni Ọlọ́run pè. Gbogbo wa ni Ọlọ́run rán níṣẹ́. Ìpè wa ló jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Iṣẹ́ tán rán wa ló jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. So if you are looking at them, eléyìí tá a máa sọ fún yín, "Touch not my anointing."
Ló jẹ́ bẹ́ẹ̀.
Do not my anointing am. Ẹ má jẹ́ ṣé ẹ rí tẹ́ bá lọ wo Bíbélì dáadáa.
Gbogbo wọn la máa ti wọ́ bọ́jú wọn, a máa yakayama àwọn nìyẹn ọ̀tẹ̀ gbọ́dọ̀ gbé yẹn wá. Eléyìí táṣírí ẹ̀ bá tú, a máa tú.
Kò ń ṣe àwọn tí ò bá ti jẹ́ olódodo ni wọ́n sọ. Ẹni tó bá ti ṣe ìfẹ́ Ọlọ́run ni wọ́n ń pè ní ẹni àmì òróró Ọlọ́run.
Mo gbà bẹ́ẹ̀.
So tẹ́ bá sọ pé kò sí èèyàn Ọlọ́run, ẹ̀ ń sọ pé ẹ̀yin fúnra yín ẹ̀ kì í ṣe èèyàn Ọlọ́run torí ẹ̀ mọ òdodo ni. So tẹ́ ẹ̀yin bá mọ òtítọ́, tí òtítọ́ bá sọ yín di òmìnira, ẹ̀ mọ̀ pé ẹ̀yin fúnra
Sí ṣé kí n ṣíbẹ̀ fún yèèyàn Ọlọ́run wà sẹ́ẹ̀. By their fruit we shall know them.
Ẹ jẹ́ sọ fún nǹkan tí Sister Maureen ṣe yìí.
Ẹ jẹ́ kí n rephrase question mi torí
Okay, if you refresh it, I'll be able to answer.
Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ mi.
Okay.
Ṣe pé àwọn tá à ń pè yìí, Olúwalọ, Ezekiah, igbá kòkò tó lóun ò bá máa lò wọ́n truly, àdúrà ò ní máa gbà fún àwọn nǹkan tó ń
Hey!
Ẹni sùúrù.
Ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín mà.
Land now, ẹ jẹ́ kí n land. Tí ó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni Ọlọ́run pe pásítọ̀ wípé ó yá, ó yá, ẹni Ọlọ́run gangan gangan. Nǹkan tí mò ń sọ ni pé tó bá ti rí owó, 100% wọ́n máa change everything. Ẹ lè compare wọn pẹ̀lú àwọn tó ń gbé ìsìn gangan wá. Ẹ ṣáà rí
Owó àti ìgbéraga.
Ìlú òyìnbó la wà, dẹ̀ rí bọ́n ṣe ń ṣe pásítọ̀, bọ́n ṣe ń ṣe church, bọ́n ṣe ń ṣe pásítọ̀, gbogbo sọ̀rọ̀ owó nínú ẹ̀. Àwa fúnra wa, Ọlọ́run ń gbé nínú wa.
Bẹ́ẹ̀ ni, mo agree pẹ̀lú yẹn.
Ẹ máa gbọ́ mà, sister kan sọ̀rọ̀ ńsìn. Pásítọ̀ tèmi gan lọ bá church tí mo lọ tẹ́lẹ̀ ní Èkó ní Kétúngbà yẹn. Yes, mo fi wà ń bẹ̀. Mo ò lọ́kọ, mo ń gbàdúrà, Olúwa fún mi lọ́kọ, Olúwa jọ̀ọ́ ṣàánú mi, fún mi lọ́kọ. Mo gbà ọ̀sán alẹ́ màmá sọ iṣẹ́ òun. Ọlọ́run adébí wá gbé èèyàn wá bá mi wá nítorí pé Muslim lẹ́nu, kò dẹ̀ easy láti convert ẹ̀ kó máa wá sí church. Kò dẹ̀ ní easy láti sọ pé bóyá owó tí mò ń gbé lẹ̀ yẹn o, kó máa continue lọ bẹ́ẹ̀.
Wà ní wá ìṣojú ẹ̀mí ti wọ, èmi máa ń fẹ́ ọkùnrin yẹn. Látọdún yìí tí mo ti ń gbàdúrà fọkọ, ọkọ wa dé, ẹ wọ́n kọ mi Hasanat lórúkọ mi. Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Bàbá, mo bẹ̀ ẹ́, mo rọ̀ ọ́, mo ní láyé kò wá sí wedding. Ó ní kí ọmọ ìjọkọ̀ kan kò gbọdọ̀ wá sí wedding. Èmi máa fẹ́ ọkọ mi o. A wá pè mí ìdájí kùtù àì, a wá gbé àwọn ẹrù, àwọn ọ̀rọ̀ tó máa bàyàn lẹ́rù, àwọn aláwọ̀ ríran, àwọn rí kinní kan, àwọn rí kinní kan, a máa lọ sórí òkè, ẹgbẹ́wó owó wó lọ́láńláńlá. Nígbà tó pẹ́ tó yá, ọjọ́ kan tó pè mí ìdájí 5 o'clock, mo ní, "Bàbá, ẹ wò ó, fi Ọlọ́run bàbá ẹ má pè mí olú ẹ̀mọ́ láyé láyé." Ọ̀rọ̀ tó sọ yẹn, mo dá padà straight away. Àtijọ́ yẹn kò pè mí mọ́. Ó gbọ́ pé mò ń travel wá sí ìlú òyìnbó, mo ti rí visa. Wọ́n á sọ fún un, ó ní kí ni wọ́n á sí church àwọn, kí wọ́n á ṣe ìdúpẹ́ ńbẹ̀. Mo ní láti wá ṣe kíni, láti wá ṣe kíni? Mo ṣe wá sí ìlú òyìnbó báyìí, almost every month ló fi fóònù pè mí. Nígbà tó yá, mo drop gbogbo line pàpàtà. So inú wa gángan ń lọ lọ́hún gbé èèyàn tó bá gbà kan manipulate life òun. Ọ̀rọ̀ yẹn gùn gan-an, ó ṣe nǹkan tí èèyàn kàn lè máa fẹnu sọ. Tó bá gbà wípé kán manipulate life òun, fúnra mi náà mo yára ní brain pé lágbájá ó tẹ̀lé ọ̀rọ̀ pásítọ̀, òun láyé ẹ̀bí báyìí, ó tẹ̀lé ọ̀rọ̀ pásítọ̀, òun láyé ẹ̀bí báyìí. Tí bá ti mọ̀ ẹ́ pé wọ́n sọ, èmi náà máa gbé yẹ̀wò fúnra mi. Ní tó bá ṣe tẹ̀lé nínú ọ̀rọ̀ yẹn, máa tẹ̀lé. Tí ò bá ṣe tẹ̀lé, máa yẹ̀ dànù. Tí wọ́n bá sọ fún mi pé máa yẹn kò ń ṣe ẹni òróró Ọlọ́run àbí èèyàn Ọlọ́run, nírọ̀ ní lórí púpìtì kan lásán, ẹ̀rọ ìkọ́ Ọlọ́run gangan ló ń sọ̀rọ̀. So I don't believe pé there is a special pastor kan tó Ọlọ́run kan dédé pé gbogbo wa lọ́lọ́run pè. Màámi, màámi, I rest my case. Bẹ́ẹ̀ mi nǹkan tẹ̀mí ní.
Ògbójú náà máa ń lò. Ògbójú náà máa ń lò. Wọ́n ní wo ìrántí mo rí sí ẹlẹ́yìn, ó lágbára gan.
Ètò bá rí, tó bá ti rí eléyìí tí ò ń ṣe tèmi fún èmi ní ojú ẹsẹ̀, ní ojú ẹsẹ̀, kò ní dẹ padà. Mo máa ní padà, mo dá padà ni, ojú mi ò ní rí bí.
Ó ní boy kan tí a mú lórí TikTok yìí tó máa ń parọ́. Gbàtà wa mú, ó wá jẹ́wọ́ òun ò ṣerú ẹ̀ mọ́, kí n jọ pé kí n jọ, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn èèyàn dẹ̀ gbìyànjú, wọ́n dáwó fún un pé kó lọ, ẹnìkan fún lówó kíyàwó ẹ̀ lọ, ó kò ṣọ́ọ̀bù gbogbo ẹ̀. Ṣe pé kò ju bí oṣù kan lọ ló wá bá mi nínú inbox mi pé bàbá ibi ti fẹ́ lu òun pa o, pé kí n jọ pé Ọlọ́run máa padà sí ọ̀la yẹn.
Láti wá ṣe kí ni?
Pé ṣùgbọ́n òun ò ní máa parọ́ fáwọn èèyàn pé bọ̀ kí n jọ bí wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, kí n tó wá sọ́dọ̀ yín báyìí, ó wà online tó ń pa irọ́ burúkú burúkú fún àwọn èèyàn. Now, ṣé rí kí ni ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn, kò sí ọ̀nà míì tó ti máa rówó jù bẹ́ẹ̀ lọ.
Wọn ò lè change.
Ẹni pásọ̀ tí ò ṣiṣẹ́, tí ò ní business, tí ò ní, tó ní mọ́tò méjì mẹ́ta, ó lè ní o.
Ah, àwọn tó wá ní empire ńkọ́?
Ó lè ní gbogbo wọn náà.
Àwọn tó ní empire, mọ́tò méjì ò mà sí nínú owó mọ́tò méjì kẹ̀.
Òun náà ni mo ń sọ, mo lè ẹ mo ń dárúkọ méjì mẹ́ta, mo ló lè ní ẹni tí ò níṣẹ́ tó ní mọ́tò méjì mẹ́ta, ò lè ní lọ́ọ̀yà sọ pé ẹni tó ní plane, ẹni tó ní private.
Àwọn tó wá ní private jet mẹ́ta ńkọ́? Ó mà wà láàrin wọn.
Wọ́n pè ní armed robber jíjí, àwọn armed robber jíjí àwọn yẹn.
Àwọn
Àgbà olè làwọn yẹn, àgbà olè.
Ìjọ. Ó yẹ kó máa
Àwọn èèyàn wa
Ṣé rí nǹkan tẹ̀mí rí ni pé ẹ̀jẹ̀ àmọ́ Ọlọ́run tá à ń sìn, your personal relationship with your maker is the most important thing. Ṣé rí Ọlọ́run Adébóyè, Ọlọ́run Ezekiah, irọ́ ló wà ń bẹ̀ o.
Bọ́lá làgbàyé já, ẹ parọ́ o. Ṣẹ̀rí, mo máa ń wọnú àwọn program wọn, wọ́n máa mi orí báyìí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́.
Èèyàn kan ní olè ní gbogbo wọn.
Ẹ máa gbọ́, àǹtí Mọ́rí, àǹtí Mọ́rí, ẹ̀mọ́ kó tó máa ṣẹlẹ̀ ní.
Àgbà olè.
Wọ́n á ní, "Type your name and where you are from. You understand?" Màá wá kọ síbẹ̀, màá wá kọ síbẹ̀,
Mo ní rí o.
Mi ní sọ country tí mo wà, ṣe understand? Nìkan bá ní ẹ òun náà, òun rí pé ẹ mo máa gbàwé ìgbé, mo máa ṣe kíní kan, ó ní mo máa marry, ó ní láti gbàwó sí gbàwó. Irọ́ náà máa ń pa, irọ́ ni.
Màmí kú ní 18 years, màmí kú ní 18 years. Wòlíì sọ fún mi pé kí màmí di orí mi mú, kí n dẹ̀ fowó lẹ̀ kán má mi ra yọ̀. Pé tí màmí mi ò bá ṣe bí ayé mi ò lè dà. Ẹ́ Màmí dẹ̀
Àwọn olè.
Mo ti pàdé pásítọ̀ mi lórí Facebook, lórí TikTok tó Pásítọ̀ Maureen. Wọ́n máa bá mi ṣe ìlú òyìnbó, ẹ bá mi fi sáà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà o.
Ah! Ẹ̀yin tẹ́ gbé ìwé ìgbélú dání.
Wọ́n ti rí pásítọ̀ mi o, máa bá mi ṣèwé ìgbélú. Mo ní à ẹ ṣe sà.
Ah!
Náà inbox mi títí títí títí.
Bí nǹkan lọ́jọ́ kan tó lòun wò ràwọ̀, ó fọwọ́ ara ẹ̀ pè mí bóyá tẹ̀ sí, mo ní "À, eléyìí máa tẹ́lẹ̀ ni." Mo bá gbé sí i, ó bá ní ó já mi dànù ni o, ó já mi dànù gbẹ̀yìn ni.
Wọ́n gba yín blocking.
Ah.
Àwọn èèyàn wa gan. Àǹtí Maureen, ṣe mọ̀ pé nígbà tí wọ́n ń gbá àwọn èèyàn gan lórí TikTok.
Ẹ̀hẹ́n, làgbáyé jáwọ́, ẹ jọ̀ọ́, ẹ hold on o. Prettiest, mo fẹ́ gbọ́ experience ẹ lẹ́ ní experience. Ẹ rò pé mo gbàgbé yìí ni mo mú yín bàjẹ́ bàjẹ́. Gbà tí mo rí bẹ́ẹ̀ tẹ́ ní ah, ẹni experience pẹ̀lú Ezekiah, ó yà fẹ́ gbọ́.
No, kò ń ṣe pé ẹ wò mo ìgbà tí mo fọ́kọ lálàkọ̀kọ́, United States ni mo wà. Mo wá, I was married for 11 years and I had seven IVFs, failed IVFs.
Oh my God.
So gbogbo nǹkan tí mo ń go through yẹn, I was going through it emotionally by myself. There was no joy in that marriage. So I just want to have a child before I leave that marriage. Just so I traveled to Nigeria, I met a pastor. When I met this pastor, he's a very calm, no, he's so calm and he was
Please, can you share his name? I fẹ́ káwọn èèyàn wà liberated. No, you are sharing it not to shame him, but for others to know, so that àwọn mi ò lọ kó sí kòtò yẹn.
Aunty Maureen, ṣé mo pé máa yìí, mi ò lè parọ́, ó rùn life mi gan-an ni. Ọlọ́run ló yọ mí. The first thing tó máa kọ́kọ́ ṣe ni pé even though I'm from a Christian home, but I was looking for something for me and my ex-husband. So when I went to him, ó ní kí n má sọ ọ̀kọ̀ọ̀kan fún anybody, pé àdúrà lọ́wọ́ máa ṣe. This person, mi ò rí kó rúbọ, mi ò rí kó gbàdúrà èké. As a matter of fact, inú ilé òun àtìyàwó ẹ̀ gan ni mo wà. Inú ilé ìyàwó àtìyàwó ẹ̀ ló ti fẹ́ máa bá mi lò.
Àwọn ìyàwó máa ń mọ̀ ń pa ẹ̀. Àwọn ìyàwó wọn, they are part of it.
Yóò mọ̀ pa ẹ̀, àǹtí. Ló ti fìyàwó yẹn lẹ̀, àǹtí. Tẹ́ bá mọ ìyàwó tó tún wojú Ọlọ́run fọmọ tó ti fún lóyún tí wọ́n ti bímọ.
Eh?
Àwọn pásítọ̀ pé ọmọ fún mi.
Pásítọ̀ tó bá dẹ̀ wà, tó bá wá sórí máa sígìlì tọ̀, á máa
Àwọn ó ní kí ọmọ pé ọmọ.
Ẹ jẹ́ ká mọ orúkọ pastor yìí, Prettiest.
Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé some of them have power to see vision, but they don't have power to bring it to pass.
I know that one. Wọn ò ní solution. I know that one very well. Wọ́n wẹjú ni. Wọ́n wẹjú ni. What is his name, so that àfẹ́kẹ̀yàn mi tún kó sínú ẹ̀?
Àti tó sọ pé kò sí èèyàn Ọlọ́run yẹn, àfìgbà tí mo meet daddy tó sọ fún mi pé, "Bùnmi, padà, kó padà lọ bá Ọlọ́run níbi tọ́lọ́run ti fi ẹ́ sí. Tí o ò bá gbàdúrà lọ́wọ́ ara ẹ̀, àdúrà ò lè gbà. Èmi kan tí mo jẹ́ wòlíì, mi ò lè gbàdúrà fẹ́ kádúrà gbà, nítorí wòlíì kan ti ṣàṣẹ sí ẹ lára, kò síbi tó lọ wá padà lọ fẹ́ ni." Ah, mo ṣe orí òkè lọ tí mo ra ticket lójú ẹ wo, within a week mo ṣiṣẹ́, ayé mi fẹ́ bàjẹ́. Mo lọ ra ticket mi, jẹ́ pé ẹni tí mo fẹ́ tẹ́lẹ̀ burúkú owó ló wà lọ́wọ́ ẹ̀. Àwa ṣe àdúrà. Àgbà tí mo kúrò lẹ́ni ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá bímọ lóòótọ́ òbọ̀ tí mi ò wá fẹ́ pásítọ̀ yẹn. Until date, pásítọ̀ yẹn ti fún lady kan àtàbúrò ẹ̀ lóyún báyìí, jẹ́ pé kò sẹ́ni tó mọ story.
Ẹ́?
Ẹ jẹ́ fún wa lórúkọ
Ẹ ṣàánú ará Nàìjíríà. Wọ́n ní kò forget story, we wan know.
Ẹni sọ pé forget story. Ok, ẹ wá sọ ti Ezekiah tẹ̀ ń sọ yìí. Ìgbà tí mo wá move wá sí Georgia, tí mo fẹ́ ex husband mi sílẹ̀, mo wá lọ sí African store ní Georgia bíbáyìí ní Douglasville. Ẹni tó bá mọ church Ezekiah wà pé Douglasville ló wà. Mo wá wo, mo gbà tí mo débẹ̀, mo ṣáà rí picture mi ò mọ Ezekiah rí. Mo wá rí sister mi, mo wá bá sister mi kan tó ń lọ sí CAC, tó máa ń kọrin gan CAC. Mo ní, "Àṣà Tọ́pẹ́," mo ní, "mo dẹ̀ fẹ́ lọ sí church máì lọ́la because I'm new in Georgia." Ló bá ní kí ni wọ́n ní tó bá bí ẹ̀dá kó débẹ̀. Mo ní, "Àǹtí, kí ló dé?" Ló bá fi gbogbo message láàrin wa àti Ezekiah hàn mí báwọn lọ kọrin. Wọ́n ní Ezekiah dídì ní kó lọ gba hòtẹ́ẹ̀lì fún un, tó wá bóun ní hòtẹ́ẹ̀lì lóru ni, tó fẹ́ bóun ní nǹkan pọ̀.
Mo ti gbọ́ rú nǹkan bẹ́ẹ̀ yẹn rí.
Àti wá screenshot gbogbo message yẹn sí mi pátá. Wọ́n ní, "Bùnmi, tó bá débẹ̀." So nǹkan tí mò ń tọ́ láti sọ ni wípé all these pastors we are saying, àwa gan ti gbàgbé pé Ọlọ́run fi anointing sáwà lára ni. Ẹyẹ wo tó bá ṣe káwọn ẹ̀gbọ́n mi tó dúró in that gap for me yẹn pàǹtí mi, oh, she's a Deeper Lifer, but bó ṣe jẹ́ Deeper Life yẹn, she was praying and she saw that vision. She called me. Mo wà Nàìjíríà, mo jẹ́ kí family mi kankan mọ̀ pé mo wà Nàìjíríà. WhatsApp nìkan ló fi ń bá mi sọ̀rọ̀. Àǹtí mi wá pè mí pé, "Bùnmi, ẹ̀mí Ọlọ́run sọ fún wa pé ibikíbi tó bá wà, tí ò bá kúrò ń bẹ̀, nǹkan tó máa fi regret for the rest of your life." Àǹtí wa ní pé kí ló ń ṣẹlẹ̀ níbi tí mo wà. Mo ní, "Àǹtí mi, kí ló dé láàrin òru?" Jẹ́ pé time Nàìjíríà sí Amẹ́ríkà yàtọ̀. Ibi tí mo ti bú sẹ́kún tí mo sọ fún àǹtí mi nìyẹn pé, "Àǹtí mi, kan bàbá màá ló ń ṣẹlẹ̀." Àǹtí wa ní pé bola address bó ṣe wá nìyẹn, bá ti ṣe wá gbé mi nìyẹn. Bàbá ó dẹ̀ ti mú mi lọ sọ́dọ̀ wòlíì kan tí wòlíì yẹn ti sọ fún mi pé tí mi ò bá
Prettiest, kí lorúkọ pásítọ̀ tó ń ti the first pastor? Ẹgbẹ́ tẹsẹ̀ káyà lẹ̀, afẹ́kọ́gbọ́n, ẹ dárúkọ ẹ̀.
Nígbà wọn ni.
Àǹtí ọtọ́pẹ́ superficial.
Ẹ wọ ẹ̀fà àwọn oní comment sọnù lẹ̀, ẹ dárúkọ ẹ̀ fún wa. Sister mi, you are going to liberate a lot of people tonight. Àmọ́ bóyá àwọn kan ti wà lọ́wọ́lọ́wọ́ sí tó máa kó sínú pápá ẹ̀.
Ẹ wò pé ìyá tèmi náà jáde kó má dàbí pé.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà tí kò sí Ọlọ́run tó dá yín sí, kò sí tí àwa ìbá wà níbí tá àti ìkú, kò sí nǹkan kan. Kí lorúkọ ẹ̀?
Àyànfẹ́ lórúkọ ẹ̀ o.
Àyànfẹ́.
Bẹ́ẹ̀ni.
Church wo?
Victorious Impact ni.
Níbo ni church náà wà?
Ó wà ní ọ̀nà Ìkọ̀tún, bẹ́ẹ̀ yẹn ló wà ní church wọn yẹn wà. Ó ti fi.
Àyànfẹ́ Victoria Impact. Ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀, ẹ máa wá ọ, ẹ wá Victoria Impact Church lórí Facebook, ẹ wo Àyànfẹ́ what?
Ah, àǹtí kílẹ̀ mọ̀, ẹ má jẹ́ kí n go deep jù bẹ́ẹ̀ lọ.
Torí Ọlọ́run, a ní ìdí ẹ̀ because àwọn èèyàn kan máa kó sí wàhálà. Wọ́n àwọn ẹ mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí, mi ò gbé Ezekiah pamọ́, mo gbórúkọ Ezekiah complete síbí náà. Ṣé bóun lẹ wá sọ tẹ Ezekiah yìí?
Ẹ wo àǹtí, ọjọ́ tí bá ọjọ́ ṣe bí oyin péjì mọ, ọjọ́ tí bá máa sọ̀rọ̀ máa deep, ẹ má worry. Mo kàn sọ àfẹ́ fún yín sí ẹ fẹ́, mo tí sọ details fún yín tán.
So half lẹ́yìn sọ yìí báyìí.
Bẹ́ẹ̀ ni o, half ni o mo sọ o, because my husband is with me here. I'm married now.
Half ni wọ́n sọ ọjọ́ pé tí wòlíì àbí pásítọ̀ bá ti lè fi okó báyọ̀ ń dì í, ó máa dùn mọ́yàn títí láyé ni o.
Ọlọ́run máa jẹ́ okòó fi kọ́kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló máa yọ mí. Mo sọ fún yín pé mo bá rìn gan, ṣùgbọ́n.
Òun náà là ń sọ, ìbí náà ń sọ fún yín tó kó wòlíì bá báyìí ń di àbí pásítọ̀, ẹ máa máa dùn wọ́n yín débi pé ó yé wa o.
Ẹ mọ.
Ọlọ́run kó dáríjì, Ọlọ́run kó dáríjì.
Àwọn èèyàn ti rí o, wọ́n ní Victorious Impact Television àmì ìmọ̀ bí táwọn èèyàn ti rí o, àwọn èèyàn ti ń wá kiri o. Ah.
Ọmọ wa.
Ẹ ṣáàjọ tẹ bá wẹ protect family mi, ẹ jọ̀ọ́ o.
Kò sí kan tó máa jẹ, àwọn èèyàn ti ń wá kiri sẹ́ẹ̀.
On Facebook, Victoria Impact Television.
Ah, ẹ̀fí àwọn èèyàn yìí.
Mi ẹ jẹ́ àwọn ẹ wo làwọn ń sọ yẹn náà lórí kí ni?
On Facebook, Victoria Impact Television is the one.
Television àbí church?
Ẹ ó lè jẹ́ pé church ló ń lò. Sister, ẹ má worry, ẹ inbox mi,